Àwọn oògùn kan wà lọ́wọ́ mi tí mo ní tó lágbára gan. Kò sí itú tí oògùn yẹn ò lè pa láyé. Tètè bọ̀lì kọ́ o. Mo dẹ̀ máa kọ́ ẹ ní oògùn yẹn láàárọ̀ yìí, bóyá lálẹ́, bóyá lọ́sàn-án. Ṣùgbọ́n má wàá dẹ́ ajá nìkan jọ pọ́n. Tó bá ti gbọ́ oògùn yìí, kí ìwọ náà kó fi ránṣẹ́ sẹ́lòmíì. Oògùn náà òun leléyìí. Ṣé ẹ rí? Tó bá fẹ́ lówó, tó bá fẹ́ lọ́rọ̀, kò sí nǹkan méjì, àlàáfíà òun lóògùn ọrọ̀. Oògùn tí mo fẹ́ kọ́ ẹ nìyẹn. Èmi ò ní kíní kan gbọ́kàn sókè, ó ṣe gbá kan. Tó bá ní high blood pressure, ó tán nìyẹn. Àròpọ̀ eré o, àyọkù ibẹ̀. Ó dàbọ̀.